Ó dẹ̀ pa, ó dẹ̀ wá kún wọ́n, ó wá kún wọ́n, ó wá kún wọ́n.
Ó wá lé mi ní ó ní asthma.
Ó wá sọ̀rọ̀ ẹ̀ di alápàtà ẹran. Ó ń bú tiẹ̀, ọmọ tó yẹ kẹ́jẹ́ kú ní sukùl látẹ̀yìn.
Ọ̀pọ̀lọpọ̀ ló ń béèrè ibi tí ọ̀rọ̀ dé dúró lórí ọmọkùnrin kan tó ṣekú pa ọmọ akẹ́kọ̀ọ́-bìnrin kan, ìyẹn Alfa Abdulrahman Bello, tí wọ́n fẹ̀sùn kàn pé ó ṣekú pa Hafsat Lawal tó jẹ́ ọmọ akẹ́kọ̀ọ́-bìnrin ní ìpínlẹ̀ Kwara. Lẹ́yìn-ọ̀-rẹyìn, Abdulrahman Bello ti sọ̀rọ̀ lórí ikú Hafsat tó jẹ́ ìgbà àkọ́kọ́ tí yóò sọ̀rọ̀ níwájú ilé-ẹjọ́. Ṣe é rántí pé Alfa Abdulrahman Bello tí wọ́n fẹ̀sùn kàn pé ó ṣekú pa Hafsat Lawal tó jẹ́ ọmọ ilé ẹ̀kọ́ olùkọ́ni ní ìpínlẹ̀ Kwara ní awuyewuye nípa ìdájọ́ àti ẹjọ́ ikú rẹ̀ gbòde kan. Ṣe é rántí pé láìpẹ́ yìí ní ìròyìn jáde wípé àwọn kan wàá gbé ní ọgbà ẹ̀wọ̀n tó wà nílùú Ìlọrin lọ sí ibi tẹ́nikẹ́ni kò mọ̀. Lẹ́yìn èyí ni àwọn iléeṣẹ́ elétò ààbò ọ̀tẹlẹ̀múyẹ́ fi ọ̀rọ̀ síta wípé àwọn làwọn wàá gbé látàrí wípé irú ẹjọ́ àti ọ̀ràn tí wọ́n fẹ̀sùn kàn pé ó dá yìí kọjá ohun tí ọlọ́pàá lè fọwọ́ mú nìkan, ó nílò ìgbésẹ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ àti ìwádìí tó rinlẹ̀ ní iléeṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ ṣe wàá gbé lọ sílùú Àbújá. Ṣùgbọ́n o, ìlú Ìlọrin ńbẹ̀ náà ló ti wáá máa ṣe ẹjọ́. Wọ́n jáde láti wáá sọ ọ̀rọ̀ lórí awuyewuye tó ń lọ ọ̀hún táwọn aráàlú ń pariwo wípé bóyá àwọn kan ni wọ́n lẹ̀dí àpò pọ̀ wàá gbé afẹ̀sùnkàn náà kúrò lọ́gbà ẹ̀wọ̀n tó wà lókè-kúrà nílùú Ìlọrin kó tóó di pé iléeṣẹ́ elétò ààbò ọ̀tẹlẹ̀múyẹ́ fọ ọ̀rọ̀ mọ́ funfun tí wọ́n sì sọ wípé àwọn làwọn wàá gbé nítorí kí àwọn lè bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí kí ìdájọ́ dẹ̀ lè bẹ̀rẹ̀ lóní pẹrẹu. Báyìí wá ní ìgbẹ́jọ́ Alfa Abdulrahman ṣe lọ sí. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé afẹ̀sùnkàn yìí sọ wípé òun ò jẹ̀bi níwájú ilé-ẹjọ́? Ìgbẹ́jọ́ Abdulrahman Bello, afurasí tí wọ́n fẹ̀sùn kàn bó ṣekú pa Hafsat Yetunde Lawal, bẹ̀rẹ̀ ní ilé-ẹjọ́ gíga ìpínlẹ̀ Kwara lọ́jọ́ Ìṣẹ́gun, ọjọ́ 15 oṣù kẹrin ọdún 2025. Ṣáájú ní ìgbẹ́jọ́ náà ti kọ́kọ́ wáyé nílé-ẹjọ́ májísíréètì tó wà nílùú Ìlọrin lóṣù kejì kí ìjọba tóó gbé ẹjọ́ náà lọ sílé-ẹjọ́ gíga nítorí ìwà ọ̀daràn tó jẹ́. Ìdájọ́ Abdulrahman Bello ṣẹ̀ṣẹ̀ wàá bẹ̀rẹ̀ ní pẹrẹwu báyìí. Àwọn ẹ̀sùn márùn-ún tílé-ẹjọ́ kà sí i lọ́rùn òun náà ló sì wà ńbẹ̀ tẹ́ ẹ máa láǹfààní láti gbọ́. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara ló kọ́kọ́ gbé Abdulrahman Bello lọ sílé-ẹjọ́ májísíréètì lórí ẹ̀sùn ìṣekúpa Hafsat Yetunde Lawal nílùú Ìlọrin tó sì tún kun òkú rẹ̀ wẹ́lẹ́wẹ́lẹ́ sínú ilé rẹ̀. Àmọ́ níbi ìgbẹ́jọ́ tó kọjá ní àjọ elétò ààbò ọ̀tẹlẹ̀múyẹ́ ti sọ wípé àwọn ti gbàkóso ẹjọ́ náà lọ́wọ́ iléeṣẹ́ ọlọ́pàá láti lè ṣe ìwádìí ìṣẹ̀lẹ̀ náà lẹ́kùn-ún-rẹ́rẹ́. Lẹ́yìn èyí ni agbẹjọ́rò ìjọba ní ẹjọ́ náà yóò bẹ̀rẹ̀ ní ilé-ẹjọ́ gíga ìjọba ìpínlẹ̀ Kwara láti ọjọ́ 15 oṣù kẹrin. Wọ́n ní adájọ́ máyẹ̀ asọ̀rọ̀-mátàsé, bírú wọn bá sọ̀rọ̀ ó di dandan kó ṣẹ. Òun ní ọ̀rọ̀ ilé-ẹjọ́ ọjọ́ Ìṣẹ́gun tí í ṣe ọjọ́ 15 lótìtọ́ àti lódodo ní ìgbẹ́jọ́ wáyé. Onídàájọ́ Ajayi ló darí ìgbẹ́jọ́ náà lọ́jọ́ Ìṣẹ́gun òní nílé-ẹjọ́ gíga ìpínlẹ̀ Kwara nílùú Ìlọrin. Amòfin àgbà fún ìpínlẹ̀ Kwara tó tún jẹ́ kọmíṣánná fẹ̀tọ́ ìdájọ́, ìyẹn Senior Ibrahim, ló ṣíwájú àwọn agbẹjọ́rò bíi FB Aláyà, DT Adeleke láti lọ́ọ́ sójú ìjọba ìpínlẹ̀ Kwara níbi ìgbẹ́jọ́ náà, nígbà tí AS Hussein, Sulaimon Alamayo, Yunusa Abubakar ṣojú fún àfúrásì. Lẹ́yìn àfihàn àwọn agbẹjọ́rò, wọ́n ka ẹ̀sùn ìpànìyàn tí wọ́n fi kan Abdulrahman Bello àti àwọn mẹ́rin tó kù pé lọ́jọ́ 10 oṣù kejì ọdún yìí ni wọ́n gbìmọ̀-pọ̀ láti ṣekú pa Hafsat Yetunde Lawal, èyí tó jẹ́ ohun tó lòdì sófin. Adájọ́ bi wọ́n léèrè pé ṣé wọ́n jẹ̀bi àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n, gbogbo wọn sì sọ wípé àwọn ò jẹ̀bi.
Wọ́n tún ka ẹ̀sùn kejì sí wọn létí pé wọ́n ṣekú pa Hafsat Yétúndé Lawal, wọ́n sì gé gbogbo ẹ̀yà ara rẹ̀ wẹ́lẹ́wẹ́lẹ́ sínú ilé. Ẹ̀sùn kẹta ni pé wọ́n lo ẹ̀yà ara Hafsat Yétúndé Lawal àti gbígbé ẹ̀jẹ̀ rẹ̀ sínú rọ́bà tí wọ́n sì bá ẹ̀jẹ̀ náà nínú ilé. Ẹ̀sùn kẹrin ni pé wọ́n ká ẹ̀yà ara èèyàn mọ́ wọn lọ́wọ́. Ẹ̀sùn karùn-ún ni pé ìwọ Abdulrahman Bello fi ipá bá Hafsat Yétúndé Lawal lò pọ̀, èyí tó lòdì sófin. Àwọn afurasí márààrún sọ pé àwọn kò jẹ̀bi gbogbo ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n o. Lẹ́yìn èyí ni agbẹjọ́rò ìjọba Senior Ibrahim ní àwọn fẹ́ kílé-ẹjọ́ mú ọjọ́ tí ìgbẹ́jọ́ náà yóò bẹ̀rẹ̀ ní pẹrẹu. Adájọ́ mú ọjọ́ 7 oṣù karùn-ún ọdún yìí fún gbígbọ́ ẹjọ́ náà ní pẹrẹwu kí wọ́n sì mú àwọn ẹlẹ́rìí wá sílé-ẹjọ́. Adájọ́ náà wàá pàṣẹ pé kí wọ́n dá àwọn afurasí náà padà sí ọgbà ẹ̀wọ̀n Òkè-Kúrà nílùú Ìlọrin títí ìgbẹ́jọ́ náà yóò fi parí. Àmọ́ wọ́n ní ọ̀rọ̀ ló kó mòrò wá, ẹkún ló ń ṣíwájú ikùn. Ẹ gbọ́ ná, kí lohun tó ṣẹlẹ̀ síwájú fún àǹfààní àwọn tó bá ń gbọ́ròyìn fún ìgbà àkọ́kọ́, kí làwọn ohun tó ti wáyé tẹ́lẹ̀ rí? Níbi ìgbẹ́jọ́ tó kọjá ní agbẹjọ́rò ìjọba Issa Sakare ti sọ fún ilé-ẹjọ́ pé àjọ elétò ààbò ọ̀tẹlẹ̀múyẹ́ DSS ti gbàkóso ìwádìí ìṣẹ̀lẹ̀ náà nítorí pé ìwádìí tí àjọ ọlọ́pàá ṣe lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún kò kún tó. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ pé kí ilé-ẹjọ́ fún àjọ DSS láàyè láti ṣèwádìí lẹ́kùn-ún-rẹ́rẹ́ kí ìgbẹ́jọ́ tóó lè tẹ̀síwájú, kí wọ́n sì dá àwọn afurasí náà padà sí àhámọ́ àjọ elétò ààbò ọ̀tẹlẹ̀múyẹ́ DSS. Nínú ọ̀rọ̀ rẹ̀, agbẹjọ́rò fún àwọn afurasí mẹ́ta tó kù tí wọ́n jọ ń jẹ́jọ́ àti agbẹjọ́rò ẹnì kẹrin rọ ilé-ẹjọ́ láti jẹ́ kí ẹjọ́ náà tẹ̀síwájú nílé-ẹjọ́ gíga. Ó ní àwọn ti ṣáájú rí ìwé gbà pé ẹjọ́ náà yóò bẹ̀rẹ̀ ní ọjọ́ 15 oṣù kẹrin ọdún yìí. Àwọn agbẹjọ́rò náà dúró wípé iléeṣẹ́ ọlọ́pàá ti parí ìwádìí wọn ló mú kí wọ́n gbé àwọn afurasí náà wá sílé-ẹjọ́. Lásìkò tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀, agbẹjọ́rò àwọn òbí ọmọ tí wọ́n ṣekú pa, Hussein Saddam, ní kí ìwádìí náà lè kún tó dáadáa ní àjọ elétò ààbò ọ̀tẹlẹ̀múyẹ́ DSS ṣe gba ẹjọ́ náà lọ́wọ́ iléeṣẹ́ ọlọ́pàá. Ó fìdí ẹ̀ múlẹ̀ pé wọn kò gbé Abdulrahman Bello lọ sílùú Àbújá o, ó sì wà nílùú Ìlọrin, ṣùgbọ́n ọ́fíìsì àjọ elétò ààbò ọ̀tẹlẹ̀múyẹ́ ló wà báyìí. Kí ni adájọ́ wàá sọ lórí ẹ̀bẹ̀ àwọn agbẹjọ́rò? Níbi ìgbẹ́jọ́ tó ti wáyé lọ́jọ́rùú ní onídàájọ́ Mohammed fọwọ́ sí kí wọ́n fagi lé ẹjọ́ náà ní ilé-ẹjọ́ májísrèétì lọ́jọ́ 22 oṣù yìí, kí ìgbẹ́jọ́ sì bẹ̀rẹ̀ ní ilé-ẹjọ́ gíga ìpínlẹ̀ Kwara lọ́jọ́ 15 oṣù kẹrin bákan náà. Gbogbo àwọn agbẹjọ́rò tó wà nílé-ẹjọ́ lọ́jọ́ náà ni wọ́n fara mọ́. Oṣù tó kọjá nílé-ẹjọ́ pàṣẹ fún àjọ elétò ààbò DSS láti fi àfúrásì náà àti àwọn mẹ́rin yòókù sí ìhámọ́. Abdulrahman Bello àti àwọn mẹ́rin míì ìyẹn Ahmed Abdulwasiu, Sulaimon Muhyiddin, Jamiu Uthman àti Abdulrahman Jamiu ni wọ́n dìjọ jẹ́ ẹjọ́ lórí ẹ̀sùn ṣíṣekú pa Hafsat Yétúndé Lawal lóṣù kínní ọdún 2025 tí wọ́n sì kún wẹ́lẹ́wẹ́lẹ́ sínú ilé. Nínú ọ̀rọ̀ rẹ̀, bàbá olóògbé Ọ̀gbẹ́ni Lawal sọ pé òun fara mọ́ gbígbé ẹjọ́ náà lọ sílé-ẹjọ́ gíga ìpínlẹ̀ Kwara. Ó ṣàlàyé pé ohun tó jẹ òun lógún jù ní ìdájọ́ òdodo. Yàtọ̀ sí bí àwọn èèyàn ṣe ń gbéròyìn pòyẹnu ṣáájú wípé wọ́n ti dáwọ́ bo ẹjọ́ náà mọ́lẹ̀, ṣùgbọ́n tí ó ti wọ́n gbangba kedere wípé kì í ṣe wípé wọ́n dáwọ́ bo ẹjọ́ náà mọ́lẹ̀ o, ṣùgbọ́n ilé-ẹjọ́ májísrèétì tí ẹjọ́ náà wà kò ṣe ibi tí ìgbẹ́jọ́ náà ti lè wáyé látàrí ẹ̀sùn tó rọ̀ mọ́. Látàrí ìdí èyí ni wọ́n ṣe gbé e lọ sílé-ẹjọ́ gíga, àti wípé iléeṣẹ́ elétò ààbò ọ̀tẹlẹ̀múyẹ́ ni wọ́n tẹ́wọ́ gba ọ̀rọ̀ náà nítorí irúfẹ́ ìṣẹ̀lẹ̀ tó jẹ́ tó ní í ṣe pẹ̀lú ìwà ọ̀daràn léyìí tí wọ́n ní iléeṣẹ́ ọlọ́pàá kò lè ṣiṣẹ́ lórí irú ẹjọ́ bẹ́ẹ̀. Látàrí ìdí èyí ni wọ́n ṣe gbà. Bẹ́ẹ̀ ni ìròyìn tún fìdí ẹ̀ múlẹ̀ àti ọ̀rọ̀ tí àwọn àjọ elétò ààbò ọ̀tẹlẹ̀múyẹ́ DSS sọ wípé Abdulrahman kò fìgbà kankan kúrò ní ìlú Ìlọrin, Ó sì wà nílùú Ìlọrin lókè Kúrà, ṣùgbọ́n ọ́fíìsì àwọn àjọ yìí ni ó wà látìmọ́lé fún iṣẹ́ ìwádìí nígbà náà. Ṣùgbọ́n lẹ́yìn ìgbẹ́jọ́ tó wáyé nílé-ẹjọ́ gíga lọ́jọ́ Ìṣẹ́gun lónìí, wọ́n ti padà gbé Abdulrahman lọ sí ọgbà ẹ̀wọ̀n Òkè Kúrà tó wà nílùú Ìlọrin. Níbẹ̀ ni yóò máa ti wá jẹ́jọ́ lórí ẹ̀sùn náà. Bákan náà, àwọn mẹ́rin mìíràn tí wọ́n mú mọ́ tó wà pẹ̀lú ẹ̀ tí agbẹjọ́rò wọn ti kọ́kọ́ bẹ̀ ṣáájú wípé wọn ò mọwọ́ mẹsẹ̀ nínú ẹjọ́ náà ní ilé-ẹjọ́ sì ní kí wọ́n lọ́ọ́ fi gbogbo wọn sí àtìmọ́lé. Nígbà tí ìgbẹ́jọ́ ti bẹ̀rẹ̀ ní pẹrẹwu, kálukú yóò bẹ̀rẹ̀ sí máa wí tọ̀fun ẹ̀. Nígbà tí wọ́n bá gbọ́ ni wọ́n máa mọ̀ bóyá wọn yóò yọ̀ǹda wọn tàbí àwọn náà yóò jìyà lábẹ́ òfin. Wọ́n ti wá rọ gbogbo àwọn tí wọ́n jẹ́ olùgbé ìpínlẹ̀ Kwara láti lọ́ọ́ fọwọ́ wọ́nú kí wọ́n fẹ̀dọ̀ lórí òróǹro pẹ̀lú ìlérí wípé wọn ò ní í fọwọ́ bo ẹjọ́ náà mọ́lẹ̀ àti wípé ìka tó bá ṣẹ̀ ó di dandan kí ọba gé e. Bákan náà ni wọ́n rọ àwọn èèyàn láti máa gbé àwọn ìròyìn pòyẹnu, àwọn ìròyìn ẹlẹ́jẹ̀ tó lè rú omi àlàáfíà àti ètò ìdájọ́ tó lè tún ṣàkóbá fún ètò ìdájọ́ àti àwọn ọ̀rọ̀ èyí tí kò fẹsẹ̀ múlẹ̀ káàkiri. Bákan náà ni wọ́n jẹ́ kó di mímọ̀ wípé Hafsat Lawal ló jẹ́ ọmọ tí ikú rẹ̀ dùn púpọ̀ àwọn èèyàn ní ìpínlẹ̀ náà látàrí bó ṣe jẹ́ àkọ́bí fún olóògbé náà. Tẹ́ ẹ̀ bá gbàgbé wípé ọmọ yìí ní ìròyìn ikú rẹ̀ gbalé gbàgboro kan ní oṣù kínní ọdún 2025, níbi tí wọ́n ti lọ́ọ́ ṣàwárí òkú ọmọ náà tí fọ́nrán náà sì gba gbogbo ojú òpó ayélujára kan. Lẹ́yìn ọ̀rẹyìn ní ìwádìí alágbára bẹ̀rẹ̀ tí àṣírí sì bẹ̀rẹ̀ sí máa tú lórí ọ̀rọ̀ náà kó tóó di wípé ọ̀rọ̀ náà dé ibi tó dé, tá a sì ti ṣèlérí wípé bó bá ṣe ń lọ náà la ó ṣe máa sọ̀kò ẹ̀, a máa fi tiyín tó gbogbo àwọn ìròyìn tó bá ń wáyé. Bákan náà ní oríṣiríṣiì àwọn ọ̀rọ̀ àti ìròyìn tó jẹ mọ́ ìṣekúpani finiṣètùtù ọlà náà kò gbẹ́yìn. Tẹ́ ẹ bá rántí èyí tó ṣẹlẹ̀ ní ìlú Àbújá náà, gbogbo ẹ̀ pátá ní ìgbẹ́jọ́ lọ lé lórí pẹ̀lú ìdánilójú àti ìfọ̀kànbalẹ̀ wípé ẹnikẹ́ni tí ajé ìwà yìí bá ṣí mọ́ lórí lẹ́yìn ọ̀rẹyìn ni yóò jó làǹbápá lábẹ́ òfin, pẹ̀lú ìdánilójú pé ilé-ẹjọ́ kò ní tẹ́tí láti fìdí òkodoro ọ̀rọ̀ múlẹ̀ àti láti fìyà jẹ ẹni tó bá tọ́ lábẹ́ òfin lórí ẹnikẹ́ni tó bá hùwà tí ò tọ́ láàrin ìlú. Àwọn òbí, mọ̀lẹ́bí àti ìbátan ọmọ tó dolóògbé náà ni wọ́n ti wá lọ́ọ́ fi ọkàn balẹ̀ tí wọ́n fọwọ́ wọ́nú pẹ̀lú ìrètí wípé pẹ̀lú bí ìdájọ́ ṣe ń lọ yìí àti ètò ìgbẹ́jọ́ náà, ó ṣeé ṣe kí ilé-ẹjọ́ kí wọ́n ṣe ohun tó tọ́ lórí ẹjọ́ náà, yàtọ̀ sí ọ̀rọ̀ táwọn aráàlú ń gbé kiri wípé ó ṣeé ṣe látàrí wípé ọmọ náà ó ní àwọn tí wọ́n jẹ́ àgbà àáfàá lọ́wọ́ àti wípé ó ṣeé ṣe kọ́wọ́ kanwọ́ kí wọ́n sì mú ọ̀rọ̀ náà kí wọ́n fi ṣe é lókùú òru. Ṣùgbọ́n pẹ̀lú ojú ìwòye àwọn èèyàn lórí bí ìgbẹ́jọ́ náà ṣe ń wáyé, ó ṣeé ṣe kírú eléyìí kó má lè wáyé o, kó jẹ́ wípé ohun tó bá johun náà la fi ń wóhun, ìka tó bá tọ́ símú ni wọn yóò fi ro imú o. Ẹ láǹfààní láti fi ojú ìwòye àti èrò yín ṣọwọ́ lórí ìròyìn yìí. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé ló ṣe àkójọpọ̀ ìròyìn fún ìkànnì Yorùbá Gidi TV.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbá.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
100,000 subscribers, ẹ ṣé mi o, ẹ̀yin family wa lórí YouTube, ẹ ṣé o. Appreciation. Yeah, man.
Bí irúgbìn ṣe ń dàgbà, Ọlọ́run ní ẹ̀jẹ̀ á kí daddy mummy, ẹ ṣeun tẹ́yìn ń bomi rin.
Ẹ̀yin fans mi, ẹ ṣé o.
Yorùbá Gidi ń dàgbà o, Ọlọ́run ní ẹ̀jẹ̀ á kí ọgbọ́n rí wa kọ́ Ẹ ṣeun, daddy and mummy, ẹ ṣeun, ẹ̀yin onígbọ̀wọ́ wa, ẹ̀yin lẹ ń bomirin wá. 100K subscribers, thank you, ẹ ṣeun. Yorùbá Gidi ń dúpẹ́, àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Ẹ̀yin ṣàlẹ̀ rí wa wò, tẹ́ ń like, ẹ tún comment, ẹ ṣe tẹ́ ń bá wa pín ká.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Láti 2022 tá ti ń bá bọ̀ ó tọpẹ́tọpẹ́.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Ẹ̀yin ṣàlìyàn wa, àwa náà ní tiyín.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Àwa màmá mọ́re, àwa màmá mọ́re.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Igi kan ò lè dágbó ṣe láyé, igi kan ò lè dágbó ṣe rárá. Bá ò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ làárí. Ènìyàn láṣọ tiwa tọ́lọ́run ló fún wa.
Ènìyàn boni lára jaṣọ lọ.
Yorùbá Gidi TV ń dúpẹ́.
Ẹ ṣé gan.
Thank you.
Ẹ ṣé púpọ̀ o.
Ẹ ṣé gan.
Gbogbo ọmọ
Ẹ mà ṣe ń wá.
Ẹ ṣé gan.
100,000 subscriber o.
Ẹ ṣé gan.
100K
Ẹ̀yin lẹ gbé wá débẹ̀.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan.
Ẹ̀yin olùfẹ́ wa kárí ayé o.
Ẹ ṣé gan.
Ẹ̀yin lẹ gbé wá débẹ̀.
Ẹ ṣé gan.
Ibi adé lónìí ẹ̀yin ni.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ẹ̀yin supporters, àdúpẹ́dúpẹ́.
Ẹ ṣé gan.
Gbogbo family. Ẹ ṣé o.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ah, Yorùbá Gidi ń dúpẹ́ sẹ́.
Ẹ ṣé gan.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.